Àwa lẹgbẹ́ fúnmà, àwa lẹgbẹ́ fúnmà, ẹ jẹ́ ká pawọ́pọ̀ kó lè dáa. Àwa lẹgbẹ́ fúnmà, àwa lẹgbẹ́ fúnmà, ẹ jẹ́ ká pawọ́pọ̀ kó lè dáa. Àwa lòṣùpá ìlú kò síbi tá ò tán dé. Àwa lòṣùpá ìlú kò síbi tá ò tán dé. Àwa lẹgbẹ́ fúnmà, àwa lẹgbẹ́ fúnmà, ẹ jẹ́ ká pawọ́pọ̀ kó lè dáa. Ta ló wá ní fújì? Ta ló wá ní fújì ṣe bí báàrí sátì ni? Ta ló wá ní fújì? Ta ló wá ní fújì ẹ̀lúkú? Ta ló wá ní fújì ṣe bí báàrí sátì ni? Bá mi Àyìndé Ògún alágbẹ̀dẹ àkọ́kọ́. Bá mi Àyìndé Ògún alágbẹ̀dẹ àkọ́kọ́. Ta ló wá ní fújì? Ta ló wá ní fújì ṣe bí báàrí sátì ni? Ẹlùkù ọjọ́ lọ́jọ́ sí, ọjọ́ lọ́jọ́ sí o, ọjọ́ lọ́jọ́ sí ó ti Barrister ó filẹ̀ bora bí aṣọ. Ọjọ́ lọ́jọ́ sí ó ti Barrister ó filẹ̀ bora bí aṣọ.
Gbogbo akọ́kí ló sòjé wípé Àyìndé kú. Gbogbo èèyàn sunkún wípé Bàrí lọ. Àjàjà wa tajọ́ mẹ́gbẹ́ fún màánú.
Gbogbo onífújì kọ́ ló ń ṣàtìrọ̀ wá lójú.
Barrister ti lọ, Ọlọ́run bẹ pẹ̀lú wa.
Barrister ti lọ, Ọlọ́run bẹ pẹ̀lú wa.
Barrister ti lọ, Ọlọ́run bẹ pẹ̀lú wa.
On 16 oṣù kejìlá 2010 ló jẹ́ o.
Ọjọ́ ńlá fún gbogbo ní fújì o. Tí Bàmí Àyìndé Agbájé fi wálẹ̀ lọ.
Gbogbo ní fújì kọ́ ló ń bá mi ràn wá lójú.
Tẹ́bí tọ̀rẹ́ pẹ̀lú àwọn ọmọ.
Tẹ̀bí tọ̀rẹ́ pẹ̀lú àwọn.
Tẹ́bí tọ̀rẹ́ pẹ̀lú àwọn ọmọ.
Lúkọ Àkànbí bó ṣe ń yà nìyẹn, ó pọ̀dún 10 ò lé ní.
Tí Bàmí Àyìndé Agbájé fi wálẹ̀ lọ.
Bàmí má jọkùn má ṣe bá wọn jẹ kòló.
Ohun tó ń jẹ níbẹ̀ ni kò dẹ̀ bá wọn jẹ.
Ohun tó jẹ níbẹ̀ ni kò dẹ̀ bá wọn.
Ohun tó ń jẹ níbẹ̀ ni kò dẹ̀ bá wọn jẹ.
Síkírù Àyìndé Bàrí wọn dà o, lọ́mọ alágbẹ̀dẹ àkọ́kọ́ o. Ọmọ àlàmúdà alẹ̀ ó tógun pín. Wọn lógun jọ̀hún wọn ò pín dáadáa.
Bàmí ibi ó bá wà kó bá wọn sọ̀run re.
Bàmí bí ó bá wà kó bá
Bàmí ibi ó bá wà kó bá wọn sọ̀run re.
Àwọn bàbá tó kù ṣe léde rẹ̀ Bàmí Àgbájé lọ́lá. Àwọn bàbá tó kù ṣe léde rẹ̀ Bàmí Àgbájé lọ́lá. Bàmí Àyìnlá tó ń jẹ́ Kọ́líńtì Bàmí Àyìndé tó ń jẹ́ Wàsíù o. Máyégún jẹnẹra Arábàmbí àkọ́kọ́. Bàmí Àlàbí tí ń jẹ́ Pasuma ọ̀gá tí a. Gọ́mẹ̀ntì fújì fún gbogbo Nàìjà.
Gbogbo àṣẹ fújì ẹ bá dá sọ̀rọ̀ lọ́mọ́lé.
Gbogbo àṣẹ fújì tẹ́ bá dá sọ̀rọ̀
Gbogbo àṣẹ fújì ẹ bá dá sọ̀rọ̀ lọ́mọ́lé.
Bàmí Akóredé ń ṣe léde rẹ̀ Àgbájé lọ́lá ò bàrí.
Ọba orin Òṣùpá Sáyídì o. Kí gọ́mìntì kọ́lọ̀ ń jẹ́ kẹ́kẹ́ fún wa.
Ṣẹ̀fí Àlàó Bàmí gan ṣe léde pẹ̀lú Bàmí Àdìo Súlẹ̀mọ́nà wẹ́wẹ́ o. Ètò òsì ọba onílé jẹ. Kíbla fújì Sani Àlàó. Àyè dojúkọ Bàmí Súlẹ̀mọ́nà o. Àpèfín fújì bàmí èjì rẹ̀. Táyé Kọrẹ́sì ní Ìbàdàn nílé.
Gbogbo ní fújì ló ṣe léde Bàrí.
Gbogbo ní fújì ló ṣe léde a.
Gbogbo ní fújì ló ṣe léde Bàrí.
Ọmọdé ni mí, ọmọdé ni mí ooo, ọmọdé ni mí lùkúrẹ́díkà ooo, mi ò gara jù. Ìmọ̀ràn mo mú wá tó rọ́mọdé ni mí. Ìmọ̀ràn mi rè fún gbogbo ní fújì o. Láti ilẹ̀ yìí tó sì tóbi dókè òkun. Ìfẹ́ ta tí lò láti ẹ̀yìn wá tó mú sẹ́fújì nígbà ẹ̀ tẹ̀síwájú.
Lágbára sátì ó sì máa gòkè sí.
Fújì yìí ò ní bàjẹ́ o.
Ẹni máa bà á jẹ́ òní ìwọ ọbẹ̀ o.
Tààrẹ ni tó bá fẹ́ bá fújì jẹ.
Kò ní ó jẹ fújì jẹ lọ́la òní iṣẹ́ ńlá.
Tààrẹ ni tó bá fẹ́ bá fújì jẹ.
Kò ní ó jẹ fújì jẹ lọ́la òní iṣẹ́ ńlá.
Àbí fújì náà kọ́?
Fújì mà ní.
Èyí tán pẹ́ gan lọ́jọ́ sí.
Fújì mà ní.
Kì máa ṣe lókálítì mọ́ o.
Fújì mà ní.
Bàmí Alábí ló gbé wá délùú London, ló gbé wá dé Amẹ́ríkà.
Sẹ́rí pé Paso ti lọ.
Ẹ má ṣe rí talent ẹ mọ́lẹ̀ o.
Ee, má ṣe rí talent ẹ̀ mọ́lẹ̀ o. Ah, má ṣe rí talent ẹ̀ mọ́lẹ̀ o.
Ó mú mi rántí ọjọ́ sí ọjọ́ sí o, ọjọ́ sí olúkúmọ̀ ẹ̀díkà o, tí bàbá mi Alábí Jíbọ́lá Pasuma tó sọ pé àfiwé kúnṣẹ́ o. Gbogbo ọmọ kéékèèké tá ń kọ́ fújì o.
Àti lọ àti dé kọ́lọ̀ fàlùbáríkà sí.
Àti lọ àti dé kọ́ bọ́lọ̀ fàlùbáríkà sí a.
Àti lọ àti dé kọ́lọ̀ fàlùbáríkà sí.
Kò wá jẹ́ tuntun, kò jẹ́ tuntun Lukú Rẹ̀díkà o, kẹ́jì ní àkọ́ fújì. Mo lọ́lọ́pàá tó ń kọ́ fújì o.
Ọ̀rẹ́, tọ́jú talent ẹ̀ kó yá sọ̀rọ̀ sókè o.
Tọ́jú talent kò yá a a.
Ọ̀rẹ́, tọ́jú talent ẹ̀ kó yá sọ̀rọ̀ sókè o.
Àwọn kan tẹ̀ sọ pé, àwọn kan sọ pé o, àwọn kan sọ pé Olùkúrẹ́díkà o, wọ́n ní hip hop yẹn ó máa bo fújì mọ́lẹ̀. Ìran ńlá ní ẹ̀yìn èèyàn mi, original sẹ̀gbẹ́ agbélẹ̀rọ.
Ó jura wọn lọ, tẹ́ bá gbé yẹ ò síra wọn.
Ó jura wọn lọ, ó jura wọn lọ, Lukú Rẹ̀díkà o, ẹ má forí adẹ́tù ètí kìnìún. Original sẹ̀gbẹ́ agbélẹ̀rọ.
Ó jura wọn lọ, tẹ́ bá gbé yẹ ò síra wọn.
Hey, I thank you Allah, Lukman Rẹ̀díkà o, àrímí lóya ń gbogbo fúnma o.
I thank you Allah, Lukman Rẹ̀díkà o, àìní mi lóyà fún gbogbo fúnma
Èmi ẹ̀ Lukú Rẹ̀díkà yóò. Akọ̀rọ̀gbọ́n àkọ́jẹ́ ìwé mi lè yí Rẹ̀díkà ya kan bí o. Màmí àdùn ní mi ta ìbáyà ṣe gan o. Ẹ kú àdúró tì mí bàmí Àkàndé àmì dùn yẹ ṣe o. Ẹ kú àdúró tì Rẹ̀díkà yìí. Bàmí Àyìnlá kọ́ létí kébékébé ń Kwara. Bàmí Àyìndé Wàsíù olú ayé. Bàmí Alábí Pasuma Jíbọ́lá o, ìjọba tó kọ́ fún mi o, gọ́ọ̀mẹ̀ntì of Fuji o, agbára àtàṣe ojú mi lọ́mọ. Bàmí Òṣùpá Sáyídì Akóredé máa ń dé tọ̀, ọba orin nípa yìí Òṣùpá. Bàmí Aláò Sẹ́fíù yóò bàbá oko. Bàmí Aláò máa láìka o, bàmí àtàwẹ́wẹ́ mi sílẹ̀ èyí o, ètò òsì ọba òní jẹ. Ẹ bàmí Aláò máa láìka yóò kíbúlà fújì yóò. Bàmí Àkàndé táyé kọ́ rẹ̀ sí ní Ìbàdàn. Bàmí múrí mi tán dá ààyè ẹ̀ṣẹ̀ gan. Bàmí Àkàndé Àbáṣe, bàmí àlùkùrẹ́ mi sí ìyè. Sáfẹ́jọ́ àmàmà bàbá mi gbogbo pátá ni mo kí mo dúpẹ́ rẹ̀ díkà àyà kan mi. Ẹ I thank you Allah, Lukman Rẹ̀díkà o, àrímí lóya fún gbogbo fúnma o.
I thank you Allah, Lukman Rẹ̀díkà o, àìní mi lóyà fún gbogbo fúnma o.